Haruna lù wọ́n ní jìbìtì ní mọ́ṣáláṣí, páànù àtàwọn ilẹ̀kùn ló dọ́gbọ́n tú lọ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ọkùnrin ẹni ọdún 21 kan, Abba Haruna, fún ẹ̀sùn olè jíjà. Páànù òrùlé àtàwọn ilẹ̀kùn mọ́ṣáláṣí 14 níjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nípìnlẹ̀ Jigawa ni wọ́n lọ jí yọ tó lọ́ọ́ tú tà lẹ́yìn tó tàn wọ́n pé òun fẹ́ẹ́ bá wọn kọ́ tuntun mí-ín. Níṣẹ́ ló yọ gbogbo páànù ilẹ̀kùn àtàwọn wíńdò tó sì lọ́ọ́ tà á fáwọn tó ń he páànù àtàwọn nǹkan àlòkù káàkiri àdúgbò. Aṣojú kóòtù májísrèétì ìlú Kiyawa, Abbas Rufai Wangara, ṣàlàyé pé ẹ̀sùn olè jíjà àti fífi ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí ba nǹkan oníǹkan jẹ́ ni wọ́n fi kan Haruna nítorí páànù àtàwọn nǹkan míì tó jí yọ ní mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà níjọba ìbílẹ̀ Taura, Kiyawa àti Jahun nípìnlẹ̀ náà ló ti ṣe wọ́n níjàmbá. Olórí abúlé Kanoke, tí í ṣe ọ̀kan nínú àwọn ìlú tó ti jà wọ́n lólè, Hussaini Wanzam Ilyasu, sọ fáwọn oníròyìn pé ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní Haruna wá sábúlé àwọn. Ohun tó sì sọ fáwọn ni pé àwọn Lárúbáwá tí wọ́n fẹ́ẹ́ gbé iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú kan tí kì í ṣe tìjọba kalẹ̀ lòun ń bá ṣiṣẹ́, àti pé mọ́ṣáláṣí ìgbàlódé ńlá tó dára ju èyí tí wọ́n ń lò lọ ni wọ́n fẹ́ẹ́ kọ́ fáwọn, nítorí bẹ́ẹ̀ káwọn bẹ̀rẹ̀ sí í wó o lulẹ̀ ní kíákíá. Ó ní lẹ́yìn tá a wó apá kan ilé ìjọsìn náà tán, gẹ́gẹ́ bó ti ṣe sọ fún wa tẹ́lẹ̀ pé òun fẹ́ yàwòrán ẹ̀ láti gbé e lọ síwájú àwọn Lárúbáwá ọ̀hún. Ó ní lẹ́yìn tá a wó apá kan ilé ìjọsìn náà tán, gẹ́gẹ́ bó ti ṣe sọ fún wa tẹ́lẹ̀ pé òun fẹ́ ya àwòrán ẹ̀ láti gbé e lọ síwájú àwọn Lárúbáwá ọ̀hún kí wọ́n lè tètè jára mọ́ ọn, ló bá gba gbogbo páànù tá a ṣí lórí òrùlé, wíńdò, ilẹ̀kùn àti ẹ̀rọ omi jagajìgì tí wọ́n máa ń fọwọ́ wà. Nígbà tó gbà á tán ló bá tiẹ̀ lọ nírètí pé ó ń bọ̀ wàá bẹ̀rẹ̀ iṣẹ́ náà láìpẹ́. Ara àwọn nǹkan tí kò jẹ́ kí ara tètè fu wá ni pé ó tún sanwó iṣẹ́ fáwọn lébìrà tó kó wá láti tú gbogbo nǹkan tó kó lọ yìí. 5,000 náírà ló san fẹ́ni tó yọ páànù, 2,000 ló fáwọn tó tú gbogbo wáyà iná ẹ̀lẹ́ńtíríìkì, ó sì san 5,000 fáwọn tó wó apá kan mọ́ṣáláṣí. Níbi tí Haruna ti tún fẹ́ẹ́ tan àwọn ará abúlé mi-ín làwọn àgbààgbà ìlú náà ti ké gbàjarè nígbà tí ìrìn ẹ̀ fún wọn lára. Ilyasu tẹ̀síwájú pé nígbà tó wọ ìlú Katika láti tún lu àwọn náà ní jìbìtì, wọ́n tètè pariwo síta nígbà tí wọ́n ti gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú tiwa. Nígbà tí wọ́n wáá bá wa, wọ́n ṣàlàyé pé ọwọ́ àwọn ti tẹ ọkùnrin kan tó lóun fẹ́ẹ́ yọ páànù mọ́ṣáláṣí àwọn. Bí mo ṣe fojú kàn án báyìí ni mo ti tètè dá a mọ̀. Nígbà tí wọ́n béèrè ibi tí gbogbo àwọn nǹkan tó yọ nílé ìjọsìn wa wọlé sí, ó lóun ti tà wọ́n. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Lawal Shiisu Adam, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé àwọn ti fojú ọ̀daràn oníjìbìtì náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.